Mo kí gbogbo ojú tó wù mí pátápátá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ tèmi ni Abbas Taiwo Hassan táyé mọ̀ sí Ojútólé. Àkọ́kọ́ rèé tí wọ́n kọ́ bá mi pàdé lórí Facebook ni àbí lórí YouTube àbí lórí Instagram àbí lórí TikTok. Ẹ̀ n kì í sábà ṣe live video báyìí àbí kí n fi ojú mi hàn bí kò ṣe mọ́ ṣe voice over dáadáa. Bó bá pàdé mi lórí TikTok, ó mọ̀ kí n mọ́ ṣe voice over dáadáa lọ́wọ́ Ojútólé Yorùbá TV lórí TikTok. Fọ́nrán fídíò tẹ́ ń wò lókè yìí, ẹ wo ibi tí ààrẹ Laji Abbas ti dọ̀bálẹ̀ àti Awíkoko. Ẹ̀ àwọn méjèèjì ni ẹ̀ ń wò ó. Ẹ tún wo eléyìí tẹ́ ń wò yìí níbi tí wọ́n ti ń fa Awíkoko lásọ lọ́tùn lósì ní ìlú Kúta la wà lónìí. Mo wà pẹ̀lú bàbá mi dáadáa, yan ààrẹ Laji Abbas Arípìtàn lẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas, ẹ̀ tí mi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ̀ ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Awíkoko àti Laji Abbas lórí ọ̀rọ̀ ó ṣe ọba nílẹ̀ Yorùbá. Awíkoko a máa pẹ̀ gan-an Aláàfin Ọ̀yọ́ púpọ̀ jù yún Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù one, a máa pẹ̀ gan rẹ̀ púpọ̀. Báwo bó ló ṣe ṣẹlẹ̀ nílùú Kúta gangan lónìí? Àìsí ń bẹ̀ ńlá ìbá wọn dá sí i. Ẹ̀wọ́ tó bá ti wo fọ́nrán fídíò tó bá ti mọ bó ṣe ń lọ, tó wo fọ́nrán fídíò òun, jẹ́ n ṣàlàyé fún ọ lónìí dáadáa. Òní kọ́ ló ti bẹ̀rẹ̀ tí wọ́n ti jọ ń fa gbọ́nmi sí omi òtó láàrin ara wọn. Nìkan bíi ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn, bàbá wa Olówu Kúta ẹ̀yùn Màkàmá tìlú Kúta tó jẹ́ ọba aládé tìlú Kúta, ó pe ààrẹ Laji Abbas àti Awíkoko. Wọ́n pe àwọn méjèèjì níbi ìgbà tí wọ́n ṣe tí wọ́n launch ìwé kan sí Nigerian Book of Records. Fọ́nrán fọ́tò àwọn méjèèjì náà nìyẹn ń wò yẹn, àti ọ̀rọ̀ tí bàbá wa Olówu Kúta bá àwọn méjèèjì sọ nígbà tí àwọn méjèèjì kọ́kọ́ pàdé nílùú Kúta. Ẹ gbọ́ òun náà, máa fi fọ́nrán méjèèjì máa fi papọ̀ síbẹ̀.
Láì dènà pẹnu, ó jẹ́ ohun ìdùnnú fún mi wípé ọ̀kàkà yín ń ké lóko, wọ́n ń gbọ́ lé Awíkonko Laji Abbas Ààrẹ Òpìtàn. Mo fi àkókò yìí rọ̀ yín, ẹ dákun, àwọn nǹkan tí ẹ máa ṣe tí ó máa so wá pọ̀ nílẹ̀ kóòtù òjìrè ní kẹ́ máa bá wa ṣe. Àwọn abala méjèèjì tí ẹ ń bá lọ, ẹ jẹ̀bi o, torí kì í ṣẹ̀yìn lẹ bẹ̀rẹ̀, gbogbo ẹ ti bẹ̀ látàyé àwọn bàbá wa àná.
Ìgbà tí ó di èní, kódà níbi tí ìgbà tó dè ní làwọn méjèèjì ó láàrin Laji Abbas àti Awíkoko, ẹ kò sí ìkùnsínú kankan láàrin àwọn méjèèjì. Nígbà tá a pàdé lónìí, nígbà tá a dé Lùkúta lónìí, tí máa sọ fún yín pé láwọn ìgbà tá a lò bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí 1 sí 2 3, èmi àti ààrẹ Laji Abbas abọ́ta, a fẹ́ lọ wá nǹkan tí a lè rí jẹ́ ń ta bí tá a fi gbé nǹkan pápánu. Lápàdé Awíkoko náà tó náà lọ ra nǹkan pápánu ń ta, bàbá náà lọ ra nǹkan pápánu ń ta. Àgbàdo tí wọ́n rà ń ta, wọ́n tó fún Laji Abbas. Bàbá sẹ́yìn aláàánà àfẹ́ ra àgbàdo ni. Laji Abbas inú tí wọ́n rà, tí wọ́n ti rà ni wọ́n ti kọ́kọ́ mú tán ti ń jẹ ná. A ṣẹ̀ṣẹ̀ wá padà síbi tí a ti fẹ́ lọ ra àgbàdo tí wọ́n fún wa tí táwa náà fẹ́ jẹ. Kí lè bá mọ̀ pé ọ̀rọ̀ àwọn méjèèjì ó ti kọ́ níyanjú wọn, bàbá Olówu Kúta sì kọ́ bá wọn yanjú aáwọ̀ yìí. Ṣùgbọ́n lónìí, nígbà tí bàbá wa ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà kábíyèsí, mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, arọ́ba fún màlọ́ba pa wọ́n ní ọba kì í mú jẹ iyì lásán ni ọba forí bíbẹ́ ṣe. Nígbà tí bàbá dé ìlú Kúta, ìlú Ìwó ni bàbá kọ́kọ́ yà. Ìgbà tí wọ́n gbéra, tí wọ́n kàn sí àwọn kábíyèsí pé káwọn náà lọ kí wọn pé ẹ ṣe ẹkú dìde mi o, èmi ọba yín nílẹ̀ Yorùbá, èmi ọba Ọ̀yọ́ náà wá kàn sí gẹ́gẹ́ bíi pé mo ṣetán báyìí láti mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ń kàn sí wọn láti lọ kí wọn.
Kábíyèsí ọba wa, ẹ pẹ́ fún wa kábíyèsí, ẹ pẹ́ fún wa kábíyèsí. Ẹgbọ́n tí kábíyèsí sọ.
À ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo ẹ̀yin ọba aládéládé àti ọrùn lẹ̀kẹ̀. Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o. Gbogbo ipa tẹ́ ti ń kó lórí ilẹ̀ Yorùbá náà pé kó má bàjẹ́. Ẹ ṣeun gidi gan ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Tí ó bàjẹ́ àní bí o. Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ìta fi wá ni pé a fẹ́ rí gbogbo yín ká dẹ̀ kí pé ti dé o. Gẹ́gẹ́ bí kábíyèsí Olówu náà ti sọ, fọwọ́sowọ́pọ̀ bí ìlú ilẹ̀ Yorùbá yóò ṣe tòrò, yóò ṣe tùbà, yóò ṣe tùṣẹ́. Nǹkan tó wà ní ọkàn tèmi náà nìyẹn. Àjọṣe wa ò ní bàjẹ́. Dúpẹ́ gan ni. Nǹkan mìíràn lára àwọn nǹkan tí mo tún fẹ́ sọ, ó yà mí lẹ́nu àti mo rí Rájí Abbas, mo rí Lájí Abbas, mo rí àwọn.
Kádé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ó yà mí lẹ́nu.
Ìbẹ̀rẹ̀ àjòkèrè.
Láti ọjọ́ tí a ti ṣe coronation kó tó di pé a ṣe ayẹyẹ ìwúyè tá a ṣe ní April 5, mo ti mọ Awíkókó, ó ti lọ bóyá bí ọdún 2 báyìí. Jẹ́ nìkan tó jẹ́ kó fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe náà, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́. Ní kíákíá tí ọ̀ní kíákíá tí wọ́n announce orúkọ mi náà, tí wọ́n ní èmi ní Aláàfin tuntun. Ní Awíkókó ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi nǹkan nípa mi, èyí tó jẹ́ ti tèmi, èyí tí ò jẹ́ ti tèmi. Wọ́n pẹ̀lú bí kábíyèsí Olówu ti ìlú Kúta náà ti sọ náà, wọ́n ní àgbà tí ò bínú ni. Ọmọ ẹ̀ púpọ̀ jù. Dárí mi, Ọlọ́run rí mi, Ọlọ́run rí ọkàn mi, dárí mi. Wọ́n nǹkan tí wàhálà tí ń fẹ́ràn jùlọ ni pé wọ́n mọ̀ padà sí ibi èébì rẹ̀. Àti wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí. Jẹ́ kí òun náà gẹ́gẹ́ bí ẹran ara ó máa fi ọ̀rọ̀ rora ẹ̀ wò tó bá ti ń sọ. Wọ́n jẹ́ parọ́ fún yín. Àwọn dé àárín kan, mo ra mi inú mírọ̀, mo ní ṣé èmi ni mo wá burú tó báyìí? Nípa gbogbo tó bá ti wo fóònù báyìí, Awíkókó bẹ̀rẹ̀ sí wà ní ọjọ́ 3 mi ò lè sùn tó bẹ́ẹ̀ o. Wà ní kí ni kò ṣe àwọn òsì ẹ̀fà àmàjọ ń sọ̀rọ̀ Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní kí lọkùnrin wa rí, kí ni mo rà ń gbà rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà mọ̀ ń pè mí, wọ́n ní bí àwọn ọba kan ní àbáwọn kan ní wọ́n sponsor yìí. Owó làbúrò kan sponsor yìí. Ètè mi gan fúnra mi gan, èmi ò nínú pé à ń sponsor yìí, kí ni àwọn agbánu kékeré. Tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú. Awíkókó, dáríjì ẹ o. Mo dáríjì yìí o.
Kábíyèsí.
Ní àgbà tí ó bí lọ́mọ ẹ̀ pọ̀ jọjọ. Mo sì bẹ́ẹ̀ mọ́ iṣẹ́ tẹ̀ ń tẹ̀ ń ṣe náà. Máa títí wọ́n ní kó sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ rántí ẹni tó mọ̀ gbọ́. Àdúrà mi ní fún ẹ pé ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ o.
Àṣẹ.
Ní ìkọ́ ìpéjò lẹ́sẹ̀.
Àṣẹ wà.
Bọ́ọ̀lù kan yín lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Ìtẹ̀lẹ̀ tí wínú atẹ́gùn náà táwọn ti ń gbé kiri ló jẹ ohun gbàgbé o.
Àṣẹ.
Ṣe jẹ́jẹ́ ẹ ti gbọ́ ṣe tọ́nú mi o.
Kábíyèsí o.
Ẹ ṣeun gidi gan.
Èèyàn rí àwọn bá sọ fún wa pé Awíkókó ó tún padà fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú kábíyèsí Lukú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà títí ìlú Ọ̀yọ́. Ẹ wo fọ́nrán fídíò náà bí mo ṣe ń bá bọ̀ náà mo ti fi hàn yín, ṣùgbọ́n ẹ farabalẹ̀ wo fọ́nrán fídíò dáadáa. Ẹ dàpọ̀ mọ́ lórí YouTube mi, Ojútólé Yorùbá TV. Bákan náà lórí Facebook yìí, Ojútólé Yorùbá TV. Ẹ bá lórí TikTok, ẹ rọ́pọ̀lọpọ̀ fídíò tí mo ti ṣe dáadáa lórí TikTok, Ojútólé Yorùbá TV náà ni ẹ ti rí. Fún ìdí èyí, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó dọ́wọ́ èmi àti yín. Ẹ má jẹ́ ká máa gbọ́ ẹ wọ́n gbọ́ yìí sọ yìí, ẹ lágbájá kan ṣe báyìí, tàmàdé sọ báyìí, àbí ká máa wá àwọn kan ìṣubú ẹnìkan káwa fẹ́ máa fi ṣèdìde tiwa. Kí la fẹ́ gbà ń bẹ̀? Orí adé ò ṣeé rí fín o, orí adé kò ṣeé rí fín. Nítorí náà ẹ jẹ́ ká wo bí bàbá wa ikú bàbá yèyé bí wọ́n ṣe sọ̀rọ̀ tí wọ́n sì láwọn ti dáríjì Awíkòkó. Ṣùgbọ́n bàbá wa Awíkòkó, ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ilẹ̀ Yorùbá la jọ wà, ilẹ̀ Yorùbá ò sì gbọ́dọ̀ torí èmi àti yín kó bàjẹ́.
Tó wá dádé kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba láti mọ̀ wípé ẹ̀yin náà ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí pọ̀ ní tilé Ifẹ̀ kábíyèsí?
Ó ṣe nǹkan tó pé kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé òkè a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo máa ṣe gbogbo àwọn èèyàn lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá lọ́dọ̀ wọn ní kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin mo sì bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo tí a lè lọ bá wọn, wọ́n dẹ̀ ti pe àwọn díẹ̀ tó ní wọn bá wọn sọ̀rọ̀ tó sọ fún wọn pé ẹgbẹ́ àwọn lọ sí Kazakhstan bẹ́ẹ̀. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí, I like it.
Èmi àti kábíyèsí Ọ̀nìrìṣà àníjà ní nǹkan kan, ní gbólóhùn asọ̀ kan rí tilẹ̀ wù mọ́. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n bínú sórí fóònù kí wọn. Tó Sí ìjà kankan láàrin wa, kò sí kíní. Àwọn tí wọn ò fẹ́ agbọ́ ìsọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n.
Ilẹ̀ Yorùbá la jọ wà, ilẹ̀ Yorùbá ò sì gbọdọ̀ torí èmi àti yín kó bàjẹ́. Ẹ̀yin náà wà lára wọn tí àwa náà ń wá òkọ́ṣe wọn, yín àti bàbá mi Ààrẹ Laji Abbas. Ẹ̀ bí èèyàn bá borí social media lónìí, ẹ wà lára wọn tó yẹ pé àwa náà ń wò yín láwòkọ́ṣe nílẹ̀ Yorùbá, tí à ń wo àwòkọ́ṣe yín, tá à ń wo bí ẹ ṣe ń ṣe, bí ẹ ṣe wo ṣé tọpọlọ pípé ni ká wò ni, àbí títí àgbékalẹ̀ ọ̀rọ̀ ni ká wò, àbí títí ojú tí ń wò yín pé àwọn náà fẹ́ dàbí tiyín. Nítorí náà bàbá wa, ẹ jẹ́ kí ajébùrẹ́, jẹ́ ká lọ sinmi ẹ̀dọ̀, ká sinmi agbájá. Ẹ̀ títí gbà míì tá a tún pàdé, Abbas Taiwo Hassan Ojútólé ló kọ tèmi. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ mi lórí Facebook, WhatsApp àti TikTok, Ojútólé Yorùbá TV. Bàbá débẹ̀ ẹ bá ń bẹ̀. Títí gbà míì tá a tún pàdé, àtúnrí ráńgbà kan náà, ó dàbọ̀.
Dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba la ti mọ̀ wípé ẹ̀yin náà fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni ti lè fẹ́ kábíyèsí?
Kò ṣe nǹkan tó yẹ pé Ọọ̀ni fi pamọ́. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé a bẹ̀rẹ̀ sí ṣe láti gbogbo àwọn ìrìn àjò lára àwọn ọba tí mo fi sọ́kàn pé máa dọ́dọ̀ wọn ní kábíyèsí Ìjẹ̀ṣà. Ó lè jẹ́ pé ìjẹta àbí ìjẹrin mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìlànà tí a lè lọ bá wọn. Wọ́n lè ti pe àwọn tó jẹ́ PA mi bá wọn sọ̀rọ̀ pé wọ́n sọ fún wọn pé ẹgbẹ́ àwọn lọ sí Kazakhstan. So.
Ẹ ṣé púpọ̀ tí ẹ. Ojútólé yìí rèé.